Oríṣiríṣiì àdúrà ni àwọn èèyàn ni wọ́n máa ń ṣe fún gbajúgbajà òṣèré tíátà ọkùnrin tí ìràwọ̀ ẹ̀ ń tàn, kódà tó jẹ́ wípé láàrin oṣù kan àwọ́ọ̀dù oríṣiríṣi ló ti gbà, ìyún Ibrahim Chatta, ọmọ Nupe ní ìpínlẹ̀ Niger, lórí àṣírí tí gbajúgbajà òṣèrébìnrin tíátà ẹgbẹ́ ẹ̀ ní Bíọ́lá Báyọ̀ tó tú nípa ẹ̀, tí ọ̀pọ̀ èèyàn sì ń sọ pé onínúure ní Ibrahim Chatta àti pé àwọn ò tiẹ̀ mọ̀ pé inú rẹ̀ ó tún lágbára débẹ̀, èyí tó jẹ́ kí wọ́n máa fi oríṣiríṣi àdúrà kan máa fi ránṣẹ́ sí i. Ǹjẹ́ àṣírí wo ni Bíọ́lá Báyọ̀ ló máa tú? Obìnrin náà tó máa ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún oríṣiríṣi àwọn èèyàn, pàápàá àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ lórí ẹ̀rọ ayélujára YouTube, èèyàn tẹlifíṣàn tó ní lórí ẹ̀rọ ayélujára YouTube, òun ló máa lọ gbé ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára Instagram láti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé nǹkan tí Ibrahim Chatta ṣe fún òun kò lérò ẹ̀, òun kò sì gbàgbọ́ pé òṣèré ẹgbẹ́ òun kan ó lè ṣe irú ẹ̀ fún òun, àti pé káwọn èèyàn kan máa bá òun ṣàdúrà ńláńlá fún Ibrahim Chatta. Bíọ́lá Báyọ̀ jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú báwọn èèyàn ṣe ń rí oríṣiríṣi àwọn akẹgbẹ́ òun, àwọn gbajúmọ̀ èèyàn lórí ìfọ̀rọ̀wérọ̀ tóun ṣe fún wọn, táwọn rò pé pẹ̀lú bóun ṣe jẹ́ òṣèré yóò máa rọrùn láti máa pe àwọn ẹgbẹ́ òun tí wọ́n yóò sì máa dáhùn. Ó ní kò rọrùn rárá o. Ó ní tóun bá fẹ́ ṣe ìfọ̀rọ̀wérọ̀, tóun yóò ti fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí àwọn òṣèré ẹgbẹ́ òun míì, ó ní ṣe ni wọn yóò dá wọn lóhùn páwọn ò lè ṣe ìfọ̀rọ̀wérọ̀, àwọn ò ráyè. Ó lẹ́lòmíì yóò tiẹ̀ ti sọ pé òun bọ̀ lọ́jọ́ báyìí táwọn yóò ti mọ́jọ́, ṣùgbọ́n lójijì ni yóò yẹ tí kò sì ní wá. Ó ní gbogbo eléyìí ó jẹ́ nǹkan tó ojú òun rí lábẹ́lẹ̀ tó sì ń pa òun lẹ́kún tó ń bọ̀ nínú jẹ́, ṣùgbọ́n tóun kò lè sọ síta. Ó ní ní ti ọ̀sẹ̀ tí a wà yìí tí òun fẹ́ ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún Ibrahim Chatta, ó ní ọ̀tọ̀ ní làwọn tí òun fẹ́ ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún. Ó ní èèyàn mẹ́rin ni, bẹ́ẹ̀ làwọn ti mọ ọjọ́ ajé tí í ṣe ọjọ́ Monday, ṣùgbọ́n ó ní lọ́jọ́ àìkú, ìyẹn ọjọ́ Sunday tó kù ọjọ́ kan sí ọjọ́ ìfọ̀rọ̀wérọ̀ ní méjì nínú wọn pé òun kò lè wá mọ́. Bíọ́lá Báyọ̀ ní òun ò tiẹ̀ mọ̀gbà tó ń bú sẹ́kún gbàgàdà nítorí pé òun mọ nǹkan tí àìwá wọn tí yóò ṣe fóun náà, nítorí pé ọ̀pọ̀ owó làwọn yóò pàdánù nítorí pé àwọn ti ná owó láti gbáradì fún ìfọ̀rọ̀wérọ̀ náà. Ó ní eléyìí ni ló jẹ́ kí òun máa wá ọ̀nà àbáyọ míì lórí ẹni tí òun yóò lò, tó sì ní òun mọ̀ pé kò ṣeé ṣe láti kà pé gbajúmọ̀ òṣèré míì láàrin ọjọ́ kan síra wọn pé kó wá fún ìfọ̀rọ̀wérọ̀. Ó níbi tóun ti ń relé lòun ti wò pé ṣé Ibrahim Chatta òun lè pé, tó sì lóun mọ̀ pé kò tiẹ̀ lè ṣeé ṣe nítorí pé ojú ẹ̀ máa ń dí, ṣùgbọ́n tó ní ẹ̀mí kan ní kòun pé. Ó ní bóun ṣe pé inú òun dùn nítorí pé ó gbé fóònù. Ó ní bó ṣe pé fóònù ló béèrè àlàáfíà òun àti iṣẹ́ òun, tó sì béèrè àwọn ìfọ̀rọ̀wérọ̀ tóun máa ń ṣe. Bíọ́lá Báyọ̀ ní lẹ́sẹ̀kẹsẹ̀ lòun tiẹ̀ sọ pé ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ àwọn nílé kì í dá òun lóhùn ní ìgbà míì, tó sì ní Ibrahim Chatta jẹ́ kó di mọ̀ pé kí ló dé tí wọ́n dóhùn lóhùn nítorí pé ìwà òun dáa àti wípé ó yẹ ká máa yé òun sí nítorí pé òun náà máa ń yẹ̀yàn sí dáadáa. Nígbà tí Bíọ́lá Báyọ̀ wá lòun sọ ìpèníjà òun fún Ibrahim Chatta, ló ṣèlérí pé òun yóò wá dé àyè àwọn tí ò wá náà ní àárín ọjọ́ kan síra wọn tó ṣẹ̀ṣẹ̀ sọ fún òun. Kódà ó ní òun ò ní aṣọ tóun lè wọ̀ lẹ́kọ̀ọ́ bóun bá wá, ṣùgbọ́n nítorí ẹ̀ òun yóò lọ ra aṣọ, òun yóò wá. Ní kàyéfì ńlá ló máa jẹ́ pé Ibrahim Chatta tó ojú ẹ̀ di púpọ̀, ó fagilé gbogbo ọ̀pọ̀ iṣẹ́ tó fẹ́ ṣe, ó sì wá sí ìpínlẹ̀ Èkó fún ìfọ̀rọ̀wérọ̀ tí òun fẹ́ ṣe náà. Ó wá ní kí gbogbo àwọn èèyàn kan máa bóun ṣàdúrà fún Ibrahim Chatta, tó sì jẹ́ pé oríṣiríṣi àdúrà ni wọ́n ń ṣe fún ọkùnrin náà.